Ọba kankan so tí ń bẹ, òun náà sì ni yóò máa bẹ lọ láéláé. Abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ọ̀gbẹ́ndé alùkìyàmù. Èyí tí a ó fi rán ara wa létí ní òní, òun náà ní nípa ẹbí. Ẹbí èyí tí Lárúbá ń pè ní arham, ẹbí. Ó yẹ kí mùsùlùmí òdodo kó rí i pé ní ń tò ẹbí rẹ̀, ń tò ní tòtó dáa, ń sì ń so ẹbí náà papọ̀. Kì í jẹ́ pé ní kó jẹ́ alábòsí láàrin ẹbí, kó tú ẹbí ká, kó má nífẹ̀ẹ́ ẹbí, kó máa fa okùn ẹbí, kó máa já bó ṣe wù ú. Ọlọ́run ló ní ká so, Ọlọ́run ló ní ká nífẹ̀ẹ́ ẹbí wa, ká nífẹ̀ẹ́ àwọn tí Ọlọ́run bá pa wá pọ̀ ní ọmọ ìyá, ní ọmọ bàbá, ní ọmọ ẹ̀gbọ́n, ní ọmọ àbúrò. Ẹbí pàtàkì. Ọlọ́run pa wá láṣẹ láì mọ iye nínú ayé Al-Qur'ani pé ní ẹ máa sin Ọlọ́run ọba onìkankan ṣoṣo, ẹ má mú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba. Lẹ́yìn náà ẹ máa ṣe dáadáa sí àwọn òbí yín. Lẹ́yìn náà ẹ tọ́jú ẹbí yín, dìlkúrúbà, ẹ máa ṣe dáadáa sí wọn, ẹ máa ṣe ń tó yẹ, ẹ máa ṣẹ̀tọ́ àtàwọn tó ní almasakin, ẹ máa ṣe dáadáa sáwọn náà. Èyí tá à ń sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ní nípa ẹbí, pé ní ẹjá máa sọ ẹbí, ẹjá súnmọ́ ẹbí wa, ẹjá máa pọ́n àwọn ẹbí wa lé, ẹjá nífẹ̀ẹ́ wọn, ẹjá ràn án lọ́wọ́, ẹjá fún wọn lámọ̀ràn tí ó sì ń láǹfààní ẹbí. Nínú táwọn àfáà ń sọ nípa ẹbí ni pé ní Ọlọ́run ọba fúnra ara rẹ̀, òun ló sọ ẹbí papọ̀, òun ló dì í mọ́ra wọn. Kò sẹ́nìkan tí ó sọ pé ní bàbá tó bí òun ló ń sọ pé ní ìwọ Ọlọ́run lágbádá mo fẹ́ kó bí mi, tàbí ìwọ Ọlọ́run ọmọ báyìí mo fẹ́ bí. Ọlọ́run nìkan ló so ẹbí fúnra ara rẹ̀. Ẹ má tún tọ́lọ́run ti so papọ̀. Èyí ló fà á tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad tó sọ pé ní ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ Ádámà, ẹ máa fọ́wọn èèyàn lóúnjẹ, ẹ máa fọ́wọn èèyàn lóúnjẹ jíjẹ. Bákan náà ẹ máa sálámà láàrin ara yín, ẹ má pàdé ara yín kẹ́kẹ́ ní káàárọ̀ o, káàsán o, káalẹ́, ẹ kọ́kọ́ sálámà náà, ẹ wàá sọ káàárọ̀ ńgbà ẹ bá sọ sálámà tán. Ó wá ní ẹbí yín, ẹ ṣọ́ ẹbí, ẹ ṣe dáadáa sẹ́bí, ẹ ràn ẹbí lọ́wọ́, wasilul arham. Ó wá ní ẹ máa kírun lóru lópin ìgbà táwọn èèyàn ń sùn. Ọlọ́run òjíṣẹ́ wa ń sọ fún wa báyìí sallallahu alaihi wasallam pé ní ẹni ó bá ṣe léyìí yóò wọnú àlùjánnà pẹ̀lú ògo tí Ọlọ́run ọba, yóò máa wọnú àlùjánnà lọ fúnṣẹ́ tó ṣe. Èyí ló fà á tí sàábé náà, sàábé òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó béèrè ìbéèrè tó pàtàkì. Ó ní ìwọ òjíṣẹ́ Ànábì wa Muhammad sallam, kí ni tí ń ṣe tí Ọlọ́run ọba tí ó mú mi wọnú ọgbà àlùjánnà tí ó sì lé mi jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́ síná? Wọ́n ní tọ́ọ̀sì wáyé ìní pé ní kó sin Ọlọ́run ọba, kó má mú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba. Bákan náà kó kírun rẹ, kó yọ sàká owó rẹ, kó wá rí i pé ní ọ̀ ń ṣe tẹbí, ọ̀ ń ṣe tẹbí. Ẹbí pàtàkì. Yorùbá ó mọ pàtàkì ẹbí. Ẹ má jà fi àṣà tó dá lẹ́lẹ́nu àṣà wa, àṣà tí ń pọ́n ẹbí lé, tí ń fa ẹbí mara, tí ń mọ gbogbo ibi tẹ́bí wà. Ẹ má jà jìnnà sẹ́bí wa. Àwọn tí wọ́n bá nínú wa kí wọ́n ṣètọ́jú wọn, kí wọ́n ràn án lọ́wọ́ láì béèrè. Èyí ló fà á tí Ànábì wa Muhammad ó sọ, ó ní ẹni tí ò bá máa ṣètẹ́bí, tí ò so ẹbí pọ̀, tí ń ṣàbòsí láàrin ẹbí, kò ní wà àlùjánnà. Ẹ dákun, ẹ já rí i pé ní afaramọ́ àwọn ẹbí wa, a nífẹ̀ẹ́ wọn, a ràn án lọ́wọ́, a múra wa lọ́kan. Eléyìí pàtàkì. À ń bẹ Ọlọ́run tí ọba rẹ̀ ga kó má ṣàìṣe gbogbo wa nínú àwọn tí wọ́n ń ṣe n tó yẹ àti n tó tẹ́ tó tọ́ fún àwọn ẹbí wọn. Àmín.